Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ ti sọ̀rọ̀ sí àwọn àgbààgbà apá àríwá lórí ọ̀rọ̀ ìpínyà eléyìí tí wọ́n kọ lẹ́tà ẹ̀ sọ́wọ́ sóde. Tinubu sì ń dúró lórí wípé òun máa ṣe ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní dandan. Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì CAN ti rawọ́ rasẹ̀ sáwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì láti máa tẹ̀lé ìlànà ẹ̀sìn lọ́nà tó tọ́, kí wọ́n sì yéé bẹnu àtẹ́ lu ẹ̀sìn míì. Àwọn ẹgbẹ́ CAN ní ìpínlẹ̀ Plateau àti Benue sì ń dúró léfùrùkọ́kọ́ láti ṣe ìwọ́de ní ọjọ́ Àìkú tó ń bọ̀ yìí. Àáfàá kan òun lọ́wọ́ ti bà ṣìnkún lẹ́yìn ìgbà tí ó pín ẹ̀yà ara obìnrin kan yẹ́lẹyẹ̀lẹ tó sì fẹ́ lò ó láti ṣètùtù ọ̀la. Ìròyìn ti fi léde pé àwọn akẹ́kọ̀ọ́ ń ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tó mú kí wọ́n lọ lu agbègbè sẹkẹtẹ́ríàtì àpapọ̀ pa ní ìpínlẹ̀ náà. Onílé kan ló ṣá ọkọ àtìyàwó kan yánnayànna nípínlẹ̀ Rivers tó sì tún fẹ̀yìn bẹ́lùgbẹ́. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fọhùn ọ̀rọ̀ sóde ṣògúlùtù ọ̀rọ̀ sí àwọn ẹgbẹ́ tí àgbààgbà apá àríwá tá a mọ̀ sí Northern Elders Forum, NEF, lórí pípè tí wọ́n ń pè fún kí ẹ̀yà tó bá wù tó fẹ́ yapa lórílẹ̀-èdè Nàìjíríà ó tètè yapa báyìí. Iléeṣẹ́ ààrẹ òun ni ó sọ ògúlùtù ọ̀rọ̀ padà sáwọn àgbààgbà apá àríwá lórí àtẹ̀jáde kan tí wọ́n fi sóde lórí ẹ̀, eléyìí tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó, eléyìí tó sì jẹ́ pé ẹgbẹ́ kan kò kàn lè dédé dìde láti máa pè fún ìyapa lórílẹ̀‐èdè yìí kí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà sì fààyè ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ààrẹ ló fi ọ̀rọ̀ yìí sóde látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ lẹ́ka àròyìn àti polongo, Garba Shehu. Nínú àtẹ̀jáde ọ̀hún ló ti wípé àwọn àgbààgbà apá àríwá kò lọ́rọ̀ lẹ́nu lórí èyí, tí wọ́n sì wípé kò sí ẹgbẹ́ ọ̀hún lórílẹ̀‐èdè Nàìjíríà tó kàn lè déédéé kù gìrì ké sí ìjọba àpapọ̀ láti kàn déédéé fààyè gbà wọ́n bẹ́ẹ̀ kí wọ́n sì yapa kúò lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, òun ló ti sọ wípé òun kì yóò fi òṣèlú sílẹ̀ àyàfi ìgbà tó ń bá tó dépò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tinubu ló sọ eléyìí níbi ìpolongo àbẹ̀wò tó ṣe sí ìpínlẹ̀ Benue, eléyìí tí ó ti ṣàlàyé bó ṣe wá ojúrere àwọn èèyàn kan nínú ẹgbẹ́ òṣèlú APC láti lè fi yàn án gẹ́gẹ́ bí ọmọ oyè nínú ètò ìdìbò kòmẹ́sì ó yọ eléyìí tí wọ́n ti yọ ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú náà lọ́jọ́ Ẹtì tó ń bọ̀ yìí. Ìròyìn ṣàlàyé wípé Tinubu olùṣàlàyé bí ó ṣe ṣe tán láti tukọ̀ orílẹ̀-èdè yìí pẹ̀lú ìlànà tó wà lọ́wọ́ ẹ̀ tó fi darí ìpínlẹ̀ Èkó nígbà kan rí, tó sì wípé òun kì yóò fi ipò òṣèlú sílẹ̀ láyé àyàfi bóun bá tó ṣe ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ tí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tá a mọ̀ sí CAN ló ti rọ àwọn ọmọlẹ́yìn Kristi láti má ṣe máa bẹnu àtẹ́ lu ìlànà ìjọsìn ẹlòmíì, nítorí olúkúlùkù olùjọsìn ló ní àwọn ìlànà gbàgbọ́ ẹ̀sìn eléyìí tó ní kálukú gbé dání, tó sì jẹ́ ohun tí kò gbọ́dọ̀ máa wáyé. Ẹni tó jẹ́ ààrẹ àpapọ̀ fẹ́gbẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Ọ̀mọ̀wé Samson Ayọ̀kúnlé, òun ló sọ eléyìí lójú òpó amóhùnmáwòrán kan eléyìí tí wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò Níbẹ̀ ló ti ṣàlàyé pé ẹ̀sìn ọkọjá tí èèyàn ó kàn máa bẹnu àtẹ́lu ẹ̀sìn ẹlòmíì, nítorí oníkálukú ló ní ohun tí ìgbàgbọ́ rẹ̀ dúró lé, tó sì yẹ kí èèyàn máa bọ̀wọ̀ fún ẹ̀sìn olúkúlùkù. Ó ṣàlàyé síwájú wípé ara arú tó farapẹ́ ló ṣokùnfà ikú ọmọbìnrin kan eléyìí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Shehu Shagari College of Education tí ń bẹ ní Sokoto, eléyìí tó sì wípé ó ṣe pàtàkì lásìkò yìí láti máa rọ ara wa kí a sì má sì ṣe máa bẹnu àtẹ́lu ẹ̀sìn ọmọ ẹlòmíín. Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì CAN ní ìpínlẹ̀ Plateau àti Benue ló sì ń dúró lórí ṣíṣe ìwọ́de lọ́jọ́ Àìkú tó ń bọ̀ yìí. Ìròyìn ṣàlàyé pé ẹgbẹ́ ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì tá a mọ̀ sí CAN lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn ìpínlẹ̀ méjì ọ̀hún ni wọ́n ti ń lé fùrù kọ́kọ́ láti ṣèṣèwọ́de lórí ìṣekúpani sí Deborah Yakubu, eléyìí tó jẹ́ akẹ́kọ̀ọ́ onípele kejì nílé ẹ̀kọ́ Shehu Shagari College of Education tí wọ́n sọ lókò pa, tí wọ́n sì tún sọná sí lára dójú ikú lórí ẹ̀sùn wípé ó bẹnu àtẹ́ lu Ànábì Muhammad. Ìròyìn ṣàlàyé ṣáájú wípé gómìnà ìpínlẹ̀ Kaduna, ẹni tí í ṣe Nasiru El-Rufai, ló ti kọ́kọ́ fòfin de ṣíṣèwọ́de lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Bákan náà ní gómìnà ìpínlẹ̀ Nasarawa, ìyá Abdullahi Sule, náà dúró lórí ìpinnu rẹ̀ nípa bó ṣe ń rọ àwọn tó jẹ́ lẹ́sìn Kìrìsìtẹ́nì láti má ṣe ṣèwọ́de kankan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, nítorí èyí tún lè fa lọ́gbọ̀lọ́gbọ̀ nílùú. Àmọ́ ìròyìn fi yé ni wípé ìpínlẹ̀ Plateau àti Benue ṣetán láti ṣì máa ṣèwọ́de lọ ní ọjọ́ Àìkú lórí ọ̀rọ̀ ikú Deborah eléyìí tó wáyé. Ẹnìkan tó jẹ́ Àáfàá Tìámíyù Abbas, oníròyìn ti ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ti ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá ti Àtìbà, òun ló ti ráwọ́ tó Àáfàá Tìámíyù Abbas lórí bí ó ṣe ṣekú pa oníbàárà rẹ̀ kan tí ó sì tó pín ẹ̀yà rẹ̀ yẹ́lẹyẹ̀lẹ. Ẹni tí ó ṣekú pa òun lórúkọ ẹ̀ ń jẹ́ Barakat, tó jẹ́ onídìrí ní agbègbè Oyètòrò ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàlàyé pé àwọn ti rí àwọn ẹ̀yà ara ọ̀hún tí wọ́n kún wẹ́lẹ́wẹ́lẹ́, táwọn sì gbà padà lẹ́yìn ìgbà tí àwọn ará àdúgbò ti kọ́kọ́ ń kẹ́fín arákùnrin ọ̀hún tó ń ti bí wọ́n ṣe ń fura sí i nígbẹ̀yìn, tí wọ́n sì padà ráwọ́ tó ṣíkó kó tó di pó padà tẹnu jẹ́wọ́ pé ọ̀kan lára àwọn tó fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ òun ló ń padà tún lò, eléyìí tí ó sì ṣekú pa pín ẹ̀yà rẹ̀ yẹ́lẹyẹ̀lẹ. Lọ́wọ́ kan ni àwọn èèyàn agbègbè náà ti kọ́kọ́ ń káyòókè síwájú nípa bí wọ́n ṣe ní ọ̀rọ̀ àáfàá ọ̀hún ló gba ìfurasí lágbègbè náà nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn akẹ́kọ̀ọ́ kan ló ń fapá jánu tí wọ́n sì ṣèwọ́de láti lè fi tako ìyanṣẹ́lódì àwọn olùkọ́ wọn eléyìí tó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ẹkùn tìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn ni wọ́n ṣèwọ́de alágbára lọ sí sẹkẹtẹ́ríàtì àpapọ̀ eléyìí tí ń bẹ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde, ọ̀pọ̀ àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí ń ṣèwọ́de ọ̀hún ló gbé onírúurú àkọlé dání eléyìí tó nìkan ṣe pẹ̀lú pé ètò ẹ̀kọ́ ẹ̀tọ́ wa ni, ẹ jẹ́ ká tètè kàwé yanjú, ilé tá à ń jókòó sí ti sú wa, àtúnṣe àwọn àpilẹ̀kọ míì eléyìí tí wọ́n gbé dání. Ìròyìn ṣàlàyé síwájú wípé ọ̀pọ̀ àwọn tí ó kóra wọn jọ ọ̀hún ló jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì ìlú Ìbàdàn tá a mọ̀ sí University of Ibadan, UI, tí wọ́n sì dí òpópónà pa níwájú sẹkítírìàtì náà níbi tí wọ́n ti ń sọ wípé àwọn fẹ́ kán tètè wọlé padà nítorí ètò ẹ̀kọ́ àwọn eléyìí tó ti ń forí sọta lọ. Lákòótán, onílé kan fẹ̀yìn bẹ́lùgbẹ́ lẹ́yìn tó ṣàkọlù sí ọkọ àtìyàwó kan pẹ̀ládàá nípínlẹ̀ Rivers. Ìròyìn ṣàlàyé gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe fi léde wípé onílé kan òun ni ó déédé mú àdá tó mú dáadáa tó sì fi ṣá ọkọ àtìyàwó kan tó kọ wọ́n jẹ́ Stanley àti Comfort Nwagadi ní ilé rẹ̀ tí wọ́n gbà. Ìròyìn ṣàlàyé pé ṣáájú Ni ẹni tó jẹ́ onílé ló ti máa ń dẹnu fẹ́ kọ obìnrin náà, àmọ́ tí obìnrin ọ̀hún ò gbà fún un nígbẹ̀yìn, tí èyí sì wá ń ru inú onílé sókè léraléra. Ọjọ́ kan ní ìròyìn fi léde wípé ń ṣe ni ọmọbìnrin Comfort yìí fọ aṣọ tó sì sásọ eléyìí tó padà di rògbòdìyẹ tí wọ́n já sọ sílẹ̀ nígbẹ̀yìngbẹ́yìn, tí ọkọ àti ìyàwó ọ̀hún sì fara gbá lẹ́yìn ìgbà tí onílé náà tó ṣá wọn yánnayànna kó tó di páwọn èèyàn rù wọ́n kẹ̀tíkẹ̀tí lọ sí ilé ìwòsàn tó ti ń gbà tọ́jú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti fi ọ̀rọ̀ sóde wípé ń ṣe ni àwọn tí ń bójú wòde láti ráwọ́ tó onílé náà eléyìí tó ti fẹ̀yìn bẹ́lùgbẹ́ ní kété tó wu ìwà láabi bẹ́ẹ̀ tán. Èyí ló pin ìròyìn àpapọ̀ afún ti dédé àsìkò yìí. Kí tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó ní ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Mo ti mú wá fún yín wípé iléeṣẹ́ ààrẹ ti sọ ògúlùtù ọ̀rọ̀ sí ẹgbẹ́ àwọn àgbààgbà pàríwá lórí pípè fún ìpínyà eléyìí tí wọ́n ń fẹ́. Mo tún mú wá fún yín wípé Tinubu ti lóun yóò ṣe ààrẹ dandan bí òun kí òun tó lè kúò nínú ipò òṣèlú. Mo tún mú wá fún yín wípé ẹgbẹ́ CAN ti ń rawọ́ rasẹ̀ sáwọn ọmọlẹ́yìn Kristi láti máa bọ̀wọ̀ fún ẹ̀sìn ọmọ ẹlòmíín. Mo tún mú wá fún yín páwọn ẹgbẹ́ CAN nípínlẹ̀ Plateau àti Benue ṣetán láti ṣèwọ́de lọ́jọ́ Àìkú. Mo tún mú wá fún yín wípé àáfàá kan lọ́wọ́ bà eléyìí tó kun obìnrin kan wẹ́lẹ́wẹ́lẹ́ tó sì fẹ́ lò ó láti ṣètùtù ọ̀la. Mo tún mú wá fún yín wípé àwọn akẹ́kọ̀ọ́ ṣèwọ́de alágbára lọ sí sẹkẹtẹ́ríàtì àpapọ̀ tí ń bẹ ńlùú Ìbàdàn. Ẹ̀tún rí gbọ́ wípé onílé kan ṣá ọkọ àtìyàwó kan yánnayànna nípínlẹ̀ Rivers nítorí ọ̀rọ̀ fífẹ́ obìnrin. Èyí ló pé ìròyìn àpapọ̀ àti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà, ká tún fèrè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.